Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Mo fẹ́ ṣàfiwé ohun kan. Ǹjẹ́ o mọ̀ wípé tí a bá gbé ọmọdé lé èjìká wa, inú rẹ̀ á dùn, á bẹ̀rẹ̀ sí rí ohun gbogbo púpọ̀ torí pé ó ga sí i. Dúró níbẹ̀. Lónìí, a fẹ́ gbé wa sókè. A fẹ́ gbé wa sí ibi gíga. Lẹ́yìn ìgbaniníyànjú yìí, ibi gíga láyé wa.
Nínú Matthew orí 28, 28, ẹsẹ̀ 18, gbogbo agbára ní ọ̀run àti ní ayé ni a fi fún mi. Níbikíbi tó wù kó wà lórí ilẹ̀ ayé, ibikíbi tó wù kó wà nísinsìnyí lórí ilẹ̀ ayé, Kristi agbára rẹ̀ yóò fọwọ́ kàn níbẹ̀. Nítorí pé gbogbo agbára jẹ́ tirẹ̀ nítòótọ́, yóò tiẹ̀ gbé ẹ kúrò níbi tó wà, yóò wá gbé ẹ lọ sí ibi tí o di ní ìgbé ayé ọ̀tun, ìgbé ayé tó ní ìmúṣẹ, ìgbé ayé tá a ti jí dìde, ìgbé ayé tí o kò ní rí bákan náà mọ́ lórúkọ Jésù. Ẹ wo orin Dáfídì, orin 145, 145, orin 547. Ó ní ìjọba rẹ ó jẹ́ ìjọba àìnípẹ̀kun ní ẹsẹ̀ 13. Àwọn ìjọba ti ayé yìí, ìjọba ayé àìsàn kìí ṣe ti ayérayé, ìjọba ẹ̀mí òkùnkùn kìí ṣe ìjọba ayérayé, ìjọba ti ikú, ikú àìtọ́jọ́ kìí ṣe ti ayérayé, ṣùgbọ́n ìjọba tó tó ẹ̀wọ́ báyìí, ìjọba rẹ̀ ìjọba ayérayé ni, àti ìjọba rẹ̀ láti ìrandíran gbogbo. Èyí sì ni ìran àwọn tí Ọlọ́run sì ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ nínú agbára rẹ̀, tó ń ṣiṣẹ́, tó ń yí ohun gbogbo padà nínú ayé, yóò sì di ọ̀dọ̀ rẹ. Ẹ wo ẹsẹ̀ 19, 19, ó ní yóò mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ. Ìfẹ́ tó ní lọ́kàn, ìfẹ́ fún òmìnira, ìfẹ́ ọkàn rẹ, ìfẹ́ fún ìdáríjì, ìfẹ́ ọkàn rẹ, ìfẹ́ ayọ̀ ìgbàlà kó fẹsẹ̀ múlẹ̀ nínú ayé rẹ. Òun yóò mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ, yóò gbọ́ igbe wọn pẹ̀lú, yóò sì gbà wọ́n. Yóò gbọ́ igbe rẹ lálẹ́ yìí, yóò sì gbọ́. Mo ní yóò gbọ́ igbe rẹ lálẹ́ yìí, yóò sì gbà ọ́.
Àmín. A rí àwọn àrídájú kan. Àkọ́kọ́, ọwọ́ agbára Ọlọ́run ń kan olúkúlùkù báyìí níbi gbogbo tí ẹ wà. Ó ń gbàlà, ó ń wòsàn, ó sì mú wa lọ sí ibi gíga. Ìkejì, ó mú èròǹgbà gbogbo àwọn tí ó ń bẹ̀rù rẹ̀ wá sí ìmúṣẹ. Ǹjẹ́ o fẹ́ ní òmìnira, ayọ̀, ìgbàlà àti ìdáǹdè? Ọlọ́run ti ṣetán láti mú wa lọ sí ibi gíga báyìí. Jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí i.
Ẹ wo Éfésù orí 2 ẹsẹ̀ 6. Éfésù orí 2, a sì ń wo ẹsẹ̀ 6 níbẹ̀. Ó sọ fún wa wípé ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀. Ó jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Sóye yí ọ, ó ti jí wa dìde, ó kú fún wa, a sin nítorí tiwa, a gbé dìde, a jí dìde nítorí tiwa. Báyìí tí a wá gbà á gbọ́, ó mú ọwọ́ wa, ó gbé wa dìde láti jókòó pẹ̀lú rẹ̀ ní ọ̀run tó ga ju Bábílónì lọ. Ó ti jí wa dìde pẹ̀lú rẹ̀ láti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run tó ga ju Medo-Persia lọ. Ó ti gbé wa dìde, ó ti jí wa dìde, ó sì mú kí a jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run tó ga ju agbára àwọn alálùpàídà ẹnikẹ́ni lọ. Ó sì ti mú kí a jókòó nínú àwọn ọ̀run láti jókòó pẹ̀lú rẹ̀ rékọjá ìjọba àwọn ará Róòmù. Àwọn ìjọba wọ̀nyí ní àwọn ìjọba alágbára tí a ti mú kúrò nínú ayé wa. Báyìí Jésù Kristi, bí a ṣe ń gbà á gbọ́, bí a ṣe ń sinmi lé, bí a ṣe ń so papọ̀ pẹ̀lú rẹ̀, ó jí wa dìde, ó sì mú kí a ga ju agbára òkùnkùn lọ. Kò sí òkùnkùn nínú ayé rẹ mọ́. Agbára òkùnkùn yóò di fíparun kúrò nínú ayé rẹ lálẹ́ lórúkọ Jésù. Ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó mú wa ga ju ìjọba àìsàn àti ìdíbàjẹ́ lọ àti ohun gbogbo tó ń bani jẹ́. Báyìí a wà lókè téńté, èmi wà lókè téńté. Ó jí wa dìde, ó mú wa ga ju ìjọba ẹ̀mí òkùnkùn lọ. Gbogbo àwọn ẹ̀mí òkùnkùn, gbogbo agbára òkùnkùn tó ń lọ síbí lọ sọ́hùn, tó ń nígbà tí wọ́n bá dẹnu ọ̀nà rẹ̀, àà kò wọ́n lè wọlé o. Báyìí o jẹ́ ẹni tó jẹ́ pé má fọwọ́ kàn fún ẹ̀mí òkùnkùn, má fọwọ́ kàn fún ẹ̀mí àìmọ́, má fọwọ́ kàn fún agbára òkùnkùn. A gbé ọ dìde, a sì mú kí o jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù. Ikú àìtọ́jọ́ kò gbọ́dọ̀ sún mọ́ ẹnu ọ̀nà rẹ. Ikú tó pa àwọn ènìyàn nínú ìjọba tẹnu ayé àti pa wọ́n run nínú ayé rẹ. A sọ papọ̀ pẹ̀lú Kristi, a yí ọ padà sọ́dọ̀ Kristi, a mú ọ làjà nípasẹ̀ Kristi. Báyìí ó di òmìnira pátápátá.
Sọ wípé òmìnira. Kì í ṣe pé a lómìnira nìkan o, a jókòó pẹ̀lú Ọlọ́run ní ibi gíga. A ga ju gbogbo agbára àti òkùnkùn ayé yìí lọ. A ti di mákàn fún àìsàn, fún ikú àti ìdààmú. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìrírí yìí lè jẹ́ tìrẹ bákan náà tí o bá bá Ọlọ́run làjà lónìí nípa gbígba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Jẹ́ ká darapọ̀ mọ́ Ọ̀mọ̀wé Kúmúyì báyìí nínú àdúrà fún ìgbàlà.
O fẹ́ fi ayé rẹ fún Kristi láti di olùgbàlà rẹ àti láti di olúwa ayé rẹ lálẹ́ yìí. Níbo ló wà? Na ọwọ́ rẹ sókè níbẹ̀ kí o sì jáde kúrò nínú àṣẹ àti ìṣàkóso ìjọba òkùnkùn. Kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀. Bó o ṣe dìde dúró yẹn, bó o ṣe nawọ́ sókè, dìde dúró, dìde dúró, dìde dúró, dìde dúró fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú. Báyìí òye yí ọ, òun ni olùgbàlà mi, òun ni olúwa ayé mi. Jẹ́ kó yé yí ọ wípé òun ni agbára tó pa gbogbo agbára tó kù nínú ayé run. Ó dáríjì ọ́, ó gbà ọ́ là, ó yí ayé rẹ padà. Na ọwọ́ yẹn sókè kó dìde dúró, kó ní Olúwa, èmi nìyí, mo wá kí ìmọ̀ba wà ní abẹ́ ìṣàkóso òkùnkùn mọ́, abẹ́ ìṣàkóso ìjọba àìmọ́, ìjọba ìdìbàjẹ́, ìjọba ti ẹ̀mí òkùnkùn tàbí ìjọba ti kú, ìsìlábẹ̀ ìṣàkóso wọn mọ́. Báyìí mo wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi, mo ti gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí olúwa mi. Nawọ́ yẹn sókè kó dìde dúró, kò ní Olúwa, mo jáde kúrò nínú gbogbo àwọn ìjọba yẹn, mo wá sínú ìjọba Jésù Kristi, òun ni olùgbàlà mi àti olúwa mi nísinsìnyí. Nawọ́ dìde dúró síbẹ̀ bí n ó sì gbàdúrà pẹ̀lú yín. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tí a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ dáríjì olúkúlùkù tí wọ́n dáhùn, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n lórúkọ Jésù. Ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, ẹ mú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú wọn, ẹ já gbogbo agbára ẹ̀ṣẹ̀ dànù kúrò nínú ayé wọn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà, ìdáríjì, òmìnira yín, ìràpadà yín nísinsìnyí. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ mú ìpín wọn, kí ẹ mú orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn ìdíbàjẹ́, kí ẹ sì mú wọn wá sínú ìjọba àyànfẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kí ó wá sínú ọkàn kọ̀ọ̀kan tó dúró báyìí. Olúwa, dúpẹ́ nítorí ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ rẹ sókè, o nílò iṣẹ́ ìyanu, kó o sì gbé ọwọ́ kejì síbi tó ti ní ìṣòro. Kò sí ìṣòro kankan tó tún gbọ́dọ̀ wà ní àgọ́ ara rẹ, nínú ọkàn rẹ, nínú ilé rẹ lẹ́yìn àmì tó bá kẹ́yìn lálẹ́ yìí. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, wá yẹ ara rẹ wò, iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yìí fún ìfihàn yìí tí ó Tí a ti sọnù, ṣùgbọ́n báyìí ẹ ti dá wọn padà. Ẹ ti fi àṣírí náà hàn wá. Ẹ ti fi àṣírí náà hàn wá pé àìsàn afagilé, àrùn afagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn afagilé, ikú àìtọ́jọ́ afagilé. Ẹ sì ti mú wa wá kúrò nínú ọ̀gbun àti ilé túbú ti ìgbèkùn. Ẹ ti wá gbé wa dìde láti jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi ẹni tó ní gbogbo agbára. Mo gbàdúrà wípé agbára Kristi yóò farahàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn tí ẹ̀mí àìmọ́, ẹ já wọn dànù nínú ayé rẹ. Àrùn afagilé nísinsìnyí ní orúkọ Jésù. Ìwòsàn fún ẹnìkọ̀ọ̀kan, ìdáǹdè fún ẹnìkọ̀ọ̀kan, ìjẹgàba fún ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti orí títí dé àtẹlẹsẹ̀, ẹ mú gbogbo rẹ̀ kúrò nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín àrùn ọpọlọ, àfagilé ọ kúrò. Ohun tó wú gẹ́gẹ́ ọrùn, ìjú inú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi terin, ike lẹ́yìn, jáde kúrò lórúkọ Jésù. Ìfọ́jú, ojú tí ò ríran dáradára, Olúwa fọwọ́ kàn báyìí, ó mú ọ láradá báyìí ní orúkọ Jésù. Ìdìtí, odi, a mú ọ láradá báyìí ní orúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó o gbẹ báyìí ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Gbogbo ìyọlẹ́nu, ìkọlùkọgbà, agbára òkùnkùn tó ń rìn ọ́ mọ́lẹ̀, tó ń dá ọ lóró, tó ń ṣẹ́bùrú ọ̀nà rẹ, mo pàṣẹ, ẹ̀mí agbára òkùnkùn, ẹ̀mí òkùnkùn, ẹ̀dá búburú yẹn láti inú ìjọba òkùnkùn jáde lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, fún àwọn tó ti tẹ májèlé kan mọ́lẹ̀ láti gbà yẹn, ìpọ́njú láti àtẹlẹsẹ̀ yín ó ń gbóná janjan tó dàbí pé ó ti ń dá ayé rẹ lóró, adá onídè lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tó ní ìṣòro kíndìnrín, tí wọ́n dẹ̀ ní ìṣòro àti mí, tí wọ́n ní ìṣòro nínú ìfun wọn. Olúwa, mo gbàdúrà pé ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Àìsàn káìsàn, ìdálókìdálóró kó di mú kúrò nínú ayé rẹ. Kristi yìí, òkúta igun ilé ti ìgbàlà wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjọgàba wa, kí ó kọlu gbogbo ibi kúrò nínú ayé rẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ó dòmìnira, a mú ọ lára dá, a dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe agbára Ọlọ́run nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù. Olúwa ti ṣe é, Olúwa ti fẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀. Ìwọ ti gba ìmúláradá, ó ti gba ìdáǹdè. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti di ṣíṣe. Mo ní ó ti di ṣíṣe. Yẹ ara rẹ wò báyìí, wàá rí wípé iṣẹ́ ìyanu yẹn, ìwòsàn, ìdáǹdè yẹn, ó ti wà níbẹ̀.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti fọwọ́ tọ́ ayé rẹ. Má gbàgbé o, má fi Jésù yìí sílẹ̀. Darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tún ń bọ̀ lọ́nà. Pinnu ọkàn rẹ láti jẹ́ olùkópa kí o lè gba ìbùkún tìrẹ náà láti ní ẹ̀rí rere. Darapọ̀ mọ́ wa bí o ṣe ń ṣàjọpín ẹ̀rí àti ìrírí rẹ lórí fọ́nrán yìí níbi ìtàkùn tí a fi hàn nísàlẹ̀ yìí, www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ.